قد يقع الخطأ من بعض أفراد الأمة.
Wọ́n ní nípa ẹgbẹ́ tó ń jẹ́ àṣìṣe yóò máa ṣẹlẹ̀ lọ́dọ̀ apá kan. Lápèjúwe sìn, Súfì làwa tá a sì fi bò.
والله والحمد لله.
Apá kan àwọn onísúfì ń bẹ tí wọ́n ń ṣe àṣìṣe, tí wọ́n á dẹ̀ máa ṣàṣìṣe.
والله.
Kò mí ní wípé àwa táyí àkùtì à ń bẹ lórí ojú ọ̀nà súfì yẹn á wà ní ayọ̀ wọn kú òyányán, àwọn ṣe súfì mọ́. Á máa wá bí wọ́n á ṣe dẹ́kun àṣìṣe wọn ni, á máa wá bí wọ́n á ṣe mọ̀ sí nínú ojú ọ̀nà súfì tí wọ́n wà ní. Kì í ṣe pé a condemn wọn, kì í sì ṣe pé ẹlòmíì tí èsè súfì yóò wá condemn wọn.
أدام الله حياتكم. والحديث يعطي دلالة على أن الفرقة والضلالة لا تجتمعان معا.
Ohun tá a fẹ́ jẹ́ kí oníkálukú ó mọ̀ ní pé ihun tó da àti ohun tí ò da, wọn lè jíjọ wà papọ̀ lójú kan náà lẹ́ẹ̀kan náà.
حياكم الله.
Lọ síbi ìparí tó ti lè bẹ̀rẹ̀.
إن كانت جماعة التبليغ
Tó bá wá lè lápèjúwe sìn, tó bá ṣe pé àwọn ọjọ́ tẹ̀bùlíìgì ẹ ní sùúrù o.
على أدام الله.
Jẹ́ ká yanjú rẹ̀ dáadáa, òtọ́ lẹ́lòmíì kan lè gbọ́ tẹ̀bùlíìgì kó rò pé à ń bú tẹ̀bùlíìgì o.
إن كانت جماعة التبليغ على خطأ.
Nǹkan àná ti ní Tó bá ṣe wípé àwọn ọjọ́ tẹ̀bùlíìgì lápèjúwe tó bá ń bẹ lórí àṣìṣe, tó bá ń bẹ lórí àánú, tó bá ń bẹ lórí àìṣedéédé, tó bá ń bẹ lórí pé ojú ọ̀nà tó ń rìn yẹn, ojú ọ̀nà tí ò dá ni.
حياكم الله. فلما لها كل هؤلاء الأتباع.
Kí ló wá fà á tí Ọlọ́run bá wá lajú lẹ̀ tí àwọn followers, àbí kí ni wọ́n ń pè é?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tí wọ́n ń tẹ̀lé wọn, àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n practice ẹ̀.
Àwọn tí wọ́n ń ṣe Àwọn tí wọ́n ṣe tẹ̀bílíìgì.
Kí ló fà á tọ́lọ́run bá wá lajú lẹ̀ tó wá pọ̀ tó bọ́ ṣe pọ̀ tó yẹn? Tó bá ṣe pé gbogbo ìjọ tẹ̀blígì ọmọ náà bá ní wọ́n, kí lọ́lọ́run bá wá ń wò tó fi wá pọ̀ tó yẹn?
Àwọn tẹ̀bílíìgì tó wá, kí lọ́lọ́run wò tó fi wá pọ̀ tó bá wọn nì, tó wáyé pé ọmọ náà ni wọ́n.
Mo fẹ́ káwọn èèyàn ó gbàrin yẹn dáadáa ní o.
Àwọn tẹ̀bílíìgì, àwọn kọ̀dìríyà, àwọn alùsúnà, àwọn tí wọ́n máa ń pera wọn ní.
Ó dáa bó ṣe ká lọ́hún, bó ṣe ká lọ́hún dáa, tún kà bẹ́ẹ̀.
Àwọn tẹ̀bílíìgì, àwọn tí wọ́n pera wọn lálùsúnà, àwọn kọ̀dìríyà, àwọn nàkṣàbàndíyà, àwọn ṣàzìlíyà, àwọn tìjàníyà.
Ó pe Tìjàníyà, ó pe Kọ̀dìríyà.
Àwọn kọ̀dìríyà.
Tó bá ṣe wípé ojú ọ̀nà àánú bá ní tẹ̀bùlíìgì wà, Tó bá ṣe pé ojú ọ̀nà àánú ní Tìjàníyà wà, ní Kọ̀dìríyà wà, ní Alùsúnà wà, tó ṣe pé ojú ọ̀nà àánú bá ní Ẹ̀hẹ́ wà nímọ̀.
Lima láha. Lálùsúnà náà wà. Bẹ́ẹ̀ni. Falima láha kullu haula ila atba.
Kí ló fà tọ́lọ́run bá lajú?